Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Watch your back, watch your back.
Hello. Ẹnjìníà, ibi tó bá wà máa bọ̀. Ẹnjìníà, ibi tó bá wà máa bọ̀.
Àánú lórí gbà o, àánú lórí gbà. Àánú lórí orí bẹ́ẹ̀. Nọ́mbà 1 tí wọ́n ìdá àwọn onípọ̀mọdé òní. Orí ọmọdé orí àgbà tó ń ṣe fún orí gbà. Orí ọmọdé orí àgbà tó ń ṣe fún
Position.
Ọmọdé Ìbàdàn, ìboríkún mẹ́lẹ́yìn àgbàláyé ẹ̀jẹ̀ ojú ìṣe. Àpò gbogbo àwọn ọmọ ṣòdì yìí ti lẹ́jọ̀kọ̀, mo ní ẹ̀kọ́ ọdún. Àṣeyí sàmátà ayọ̀ làwọn máa ṣe ọdún àyàwó fún wa báyìí o. MC Olúọmọ Akínsànyà ò bá mi. Mo ní ẹ má máa bínú pé mo pè mí lórúkọ jagunjagun ó yàtọ̀ sólú ọdẹ. Kábíyèsí bàbá mi, Adéorí ọ̀kí òjò tẹyẹkẹyẹ mọ́ bá mi o. Akínsànyà ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sòwò. Èjìgbàlẹ̀ o. Báwo MC Olúọmọ bàbá mi, ikú nípa ẹ fún mi, àwọn oníṣẹ́ fún mi, Àdùkẹ́ Global o. Àmọ́ pé yóò MC Olúọmọ bàbá mi, ọmọ pé yóò MC Olúọmọ bàbá mi, olówó orí ọkọ̀ màmí Mọ̀dínà o, olówó orí ọkọ̀ tèmi tọ́pẹ́, olówó orí ọkọ̀ Àyíṣàtù o, ẹkùn o, bàbá Èjìwùmí, Èjìwàndé, Èjìwùmí Àyílà o, kò yẹ kí o, ọ̀kan ní bàbí, ó wọlé tàbí wá, ó wá wọlé alákìsà, ó sọ̀dọ̀ nígbà ṣá, báyìí o, báyìí o, báyìí yóò gé máa ní ikú nípa ẹ fún mi, àwọn oníṣẹ́ ẹ fún mi, máa ní o, yóò gé o, tí àgbà ọmọ pẹ́sidẹ̀ntì o, ọmọ ìyá Akínsànyà o, Àdùkẹ́ Global ńkọ́, bẹ́ẹ̀ ni o. Nàyàmú o, ọmọ ẹ̀gbọ́n mọ́lúsàbí àgbòǹgbò àkàlà, mo rí bá a ṣe bíbí olúfimọ́ náà pẹ̀lú olúmọ, bẹ́ẹ̀ ni o, kúdà tí o, gbogbo ìjọba òní ìbàjẹ́, kúdà tí o, màmá mi wá ní kíkí ẹ, mọ́mí gòdì o, àǹtí mi kọ́ mo ní ṣe ń bẹ lálàáfíà lọ, àǹtí mi kú. Ọmọ ọkọ yẹ ẹ tí ò lọ ọmọ àgbáyé àgbáyé lọ. Ìwé mi abẹ̀yìn ní kéwì, ìwà babaláwo ní kífá. Tọ́gbọ́n ní tọ́lọ́ kéwì fún yín látẹ̀kọ́. Ọ̀ṣun gbèmí lè ní ìjà o. Ọmọ ajé bí ewé bàlá sísè àgbà.
Bá yín sùn, ṣe máa report fọlọ́pàá? Pé fine girl ṣe mistake bá ẹ sùn, ṣe máa sọ fọlọ́pàá? Ó ní sọ. Ìwòye àmọ́dún lóòótọ́ la ṣoṣooṣì dé. Àbá ṣe gbogbo alamọ tó wà ní àbí báwo ni? Àmọ́ lónìí kọ́, àyè ọpẹ́ yọ àbí òyọ? Àyè ọpẹ́ yọ àbí òyọ? Àdúpẹ́ lọ́wọ́, àdúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. K1 ti wà lọ́nà, wọ́n ní ká sọ fún yín pé láìpẹ́ láì jìnnà wá débí. Adéníyì Johnson lórúkọ tèmi, àwọn kan máa ń pè ní bàbá àbèjì. Tó kọ́ láwọn girlfriend mi lálẹ́ yìí. Baby, what's up now? Àwọn ti ní ìṣẹ́ gan-an. Alákòóbá, iye òfò, ẹ tó máa bá tiẹ̀ jẹ́ ló wá. Mi ò mọ̀ ẹ́ rí wúú. Gẹ́gẹ́.
Lẹ́yìn àdúrà yẹn, ká máa mú lọ ní mẹ́lọmẹ́lọ. Lónìí, ṣèyí wà láàrin wa. Gbogbo ẹ̀dá tó mọ ìyẹn Ọlọ́run, tó mọ ìyẹn afẹ́fẹ́ tó mí, ìwọ tó mọ̀ pé kò ná Ọlọ́run ní nǹkan kan láti pa á ní wákàtí tó wà yìí. Inú mi á dùn tó bá lè pa àtẹ́wọ́ láti kí ṣé àfìlání ká máa bọ̀ lókè ká wá fi àdúrà bẹ̀rẹ̀ ká fi ṣíde ẹ̀. Ẹ bá mi pa àtẹ́wọ́ yẹn. Ìwọ tó bá ti pa márùn-ún, December náà ló yìí wà. Iye ọdún tó bá pa ló máa lò láyé. Tó bá ti pa 30, January 15 yẹn díẹ̀. Ìwọ tó bá ti pa 60, wà máa mú February, wà máa bá tiẹ̀ lọ. Tètè pa dáadáa, pa dáadáa. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, ẹ̀rẹ̀ ń pàtẹ́wọ́. Tinubu ò lè rí wa kó níyà jẹ wá, gbogbo alójú wa ń dán yìí. Ẹ bá mi pa àtẹ́wọ́ yẹn. Èèyàn náà là ń pa fún ẹja tọrọ àlùbáríkà látara wọn. Ó ga jù, ó ní agbára. Ẹ máa pa, ẹ máa pa, ẹ máa dúró. Àti dé 70 March lẹ́sẹ̀ wọ. Ìwọ tó bá ti pa wọ April, ó jábọ́ tiẹ̀ nìyẹn. Àṣẹ dé May ló dẹ̀ ti rẹ̀ ẹ́. Ṣé May ló fẹ́ dágbére? Pa àtẹ́wọ́ fi fáyín gẹ̀ẹ́lẹ̀. Pàtẹ́wọ́. Ṣé kìí sí pọ̀ lọ́nà bá mi pa dáadáa? Àti ìwọ June ó ti rẹ̀ ẹ́. Ó mà ní June lóṣù June. Bá pa àtẹ́wọ́ yẹn, ìgbé wà ní ìṣàjẹ́ wà ní. Regina Chukwu Kẹ́mi Kórèdé gbogbo ló wà. Wọ́n mi pa àtẹ́wọ́ dáadáa, Sàfóònì mo rí ẹ, Juliet mo kí ẹ. Àdìo ọ̀rẹ́ mi àbí Sùpàdé. Ẹ máa pa àtẹ́wọ́ òkè tí òrùjú wà bí i àtẹ́wọ́ tẹ̀. Ó pa dáadáa, àyọkà mo kí ẹ jù. Bá mi pa àtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ bá mi kúrò lọ́nà ẹjọ́, méèkùé, méèkùé. Ẹ bá mi kúrò lọ́nà fún ẹjọ́ tó lọ́nà. Nínú ọkùnrin àtọkùnrin, ta ló yẹ kó lówó jù? Nínú ọkùnrin àtọkùnrin, ta ló yẹ kó lówó jù? Tó bá mi sọ̀rọ̀ sókè wèrè. Nínú ọkùnrin àtọkùnrin, ta ló yẹ kó ní ọlá jù? Nínú ọkùnrin àtọkùnrin, ta ló yẹ kó wọ́n jẹun ọmọ? Nínú ọkùnrin àtọkùnrin, ta ló yẹ kó ní àlàáfíà jù? Nínú ọkùnrin àtọkùnrin, ta ló yẹ kó ní ẹ̀mí gígùn? Nínú ọkùnrin àtọkùnrin, ta ló yẹ kó ọkọ kú? Odidi ikú ẹran tí ọkùnrin.
Ó ní bá a ṣe wà, ó ní bá a ṣe wà. Àwa bí tòótọ́ ní last year, ṣùgbọ́n ẹ̀mí wa ó kú sí òkè inú fún àyàfó ni. Ṣùgbọ́n lọ́dún yìí, a dúpẹ́ wípé gbogbo ìbẹ̀rù náà kò wá sí atẹ́gùn fẹ́ jíjà, ìdí ọpẹ́ náà ló padà yọrí sí. Ọjọ́ Ọlọ́run bá ọba alágbára, ìdí Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, ọdọọdún la ń pàdé níbí ní oṣù díẹ̀. President wa ní last year, chairman ní MC Olúọmọ, à ń gbóòórùn president ni. Ṣùgbọ́n ní 2024 yìí, Olúwa padà fún wa ní confirmation. Alhaji Musliudeen Ayinde Akínsànyà Olúọmọ MC Ayédáadé, the national president NURTW ní Nàìjíríà wà bí. Ẹgbẹ́ ọba alágbára, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ. Ìjókòó yìí, Alhaji MC Olúọmọ, tọ́lọ́ bá fún yín láàyè, ìbádá kẹ́ máa bọ̀ ń bí. Gbogbo ẹ̀yin lẹ́yìn kí yẹn, ẹ bá wa yọ̀ ẹ̀yin bá wa ilé ìwòsàn. Àbí Ọlọ́run ọba, ọba tí ó ní òkú láéláé, bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, má jẹ́ ká bọ́ sí ẹnu ọ̀nà wa. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, má jẹ́ ká bọ́ sí ẹnu ọ̀nà wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára, ọlá ìpè méjì Ọlọ́run. Mo rí ẹ lọ́dún yìí, lágbára Ọlọ́run, màá tún rí ẹ lẹ́ẹ̀mí. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Johnson, òní máa padà sí àbúrò ọlá àti tóbi Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.